Ẹ̀yin tèmi, a máa kú oṣù tuntun. Oṣù yìí á tù wá lára lórúkọ Jésù. Ibi ìdààmú kò ní bẹ ẹnìkankan wa wò nínú oṣù yìí. A ti bẹ̀rẹ̀ pẹ̀lú ayọ̀, ayọ̀ náà la ó fi parí rẹ̀. Queen Láfin Entertainment, a tún fi àsìkò yìí kí gbogbo àwa ọmọ ọlọ́jọ́ bí, àwọn ọmọ ọlọ́jọ́ bí, àwọn ọmọ tó jẹ́ wípé oṣù yìí oṣù wa ni. Ẹ máa bọ̀ ní Queen Láfin Entertainment. Queen Láfin ló lè ṣe. Ẹ ṣáà ti kàn sí wa wìtìwìtì, ẹ gbé birthday yín wá, ká bá yín ṣe kíni, ká máa bá yín ṣe kó máa dùn. Ẹ̀yin náà ti mọ̀, ẹ ti ṣe kíni, ẹ ti get ẹ̀ bẹ́yẹn pé Queen Láàfin ló lè ṣe kíni, ló lè ṣe. Ẹ̀yin náà ẹ tètè wá mú date tiyín, ẹ tètè wá book ẹ̀ sílẹ̀, ká máa pariwo, ká máa bá yín kétò wípé ọlọ́jọ́ bí o, gbogbo ẹ̀yin ọmọ ọlọ́jọ́ bí pátápátá, à ń fi àsìkò yìí sọ fún yín. Bákan náà, alága dúró, alága bẹ̀rẹ̀, gbogbo ẹ̀yin tẹ ní nǹkan ayẹyẹ sọ́nà, tẹ ní ìgbéyàwó sọ́nà, Queen Láfin ló lè ṣe. Ẹ ṣáà ti kàn sí wa, ẹ pè wá lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ ẹ 08163522535. Ẹ pè wá fún engagement yín, ká wá bá yín ṣe kíni, ká wá bá yín gbé ayẹyẹ yín lárugẹ. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ ṣe kíni, tẹ ti ní òkú àgbà, ẹ̀yin òkú arúgbó, MC, ẹ pè wá ká wá bá yín darí ayẹyẹ yín. Ẹ wo Queen Láàfin, ẹ ṣáà ti pè wá, ẹ ti gbé ayẹyẹ lé wa lọ́wọ́, ìgbà yẹn lẹ máa mọ̀ pé epo tó iyọ̀ dùn. Ẹ̀yin tèmi, ẹ ṣé gan ni fún ìtẹ́tílókò yín. Always love you. Ẹ má gbàgbé ọmọ yín, àbúrò yín, ọ̀rẹ́ yín, Olúwatóyìn Kúpolóyè.